Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Face TV Africa. Ọ̀rọ̀ nípa Ìyá Ọ̀ṣun nínú Ìlọrin tí Emir of Ìlọrin Sulu Gàmbàrí tí wọ́n yarí wípé kò gbọ́dọ̀ ṣe Ìṣẹ̀ṣe Day tó fẹ́ ṣe. Ọ̀rọ̀ yìí ń jà ròyìnròyìn débi wípé màá fẹ́ kí a jọ ka lẹ́tà tí Wọlé Ṣóyínká tó kọ sí Emir of ìlú Ìlọrin, torí wípé tí a bá gbàgbé, ìlú Ìlọrin ìlú ìṣẹ̀ṣe ni. Àmọ́ Ọlọ́run Ọba ṣe bó ṣe ń ṣe, ó gbàgbára lọ́wọ́ àwọn Yorùbá tó wà ńbẹ̀, ó gbé fún àwọn Fúlàní. Àmọ́ mo mọ̀ dájú wípé bó ṣe ń wọ Ọlọ́run ló ń ṣọlá. Mo mọ̀ wípé tó bá yá, bó pẹ́ bóyá, ẹni tó nílùú máa padà gbàlú ẹ̀ padà. Àmọ́ màá fẹ́ kí a jọ ka lẹ́tà yìí. Lóòótọ́, èdè Gẹ̀ẹ́sì ni. Bí bá ṣe ń kà á ní èdè Gẹ̀ẹ́sì, màá tún máa padà sí èdè Yorùbá tiwantiwa. Nobel Laureate Wole Soyinka, in an open letter, has criticized the Emir of Ilorin, Zulu Gambari, for reportedly banning Yoruba culture event in Isese Festival from holding in Kwara State capital. The playwright on Thursday said the emir action is an assault on civilized conduct. Shortly after Adeshikemi Olokun, an Osun devotee, reportedly released the flyer announcing a 3-day traditional event aimed at celebrating certain Yoruba deities, an Islamic group stormed her residence to warn her not to hold the celebration. The group said they were sent by Emir. Ṣe rí àwọn tí wọ́n tá à ń kà yìí, nígbà tí Madam Adéṣìkẹ́mi Olókun tí wọ́n ṣe ìwé pélébé wípé àwọn fẹ́ ṣe ọdún òòṣà wọn, ní àwọn kan tó jẹ́ àwọn society tó jẹ́ mùsùlùmí, wọ́n parapọ̀, wọ́n lọ ya bá arábìnrin yìí lé wípé kò gbọ́dọ̀ ṣe ọdún òòṣà, ìlú tó jẹ́ wípé ilẹ̀ Yorùbá ni bọ̀, torí wípé àwọn Fúlàní wọ́n ti jagun gbabẹ̀ débi wípé Yorùbá ò lẹ́nu láti ṣe nǹkan kan mọ́. Wọn ò ṣe nǹkan kan lórí wípé wọn ò lẹ́nu láti ṣe nǹkan bíi àṣà wọn mọ́ níbẹ̀. Pàápàá jùlọ, tá a bá wò ó, tí a bá ti ṣe nǹkan tó jẹ́ wípé ó lè mú wa di nǹkan ńlá nílùú Ìlọrin, gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn OPC ni wọ́n ti ń parapọ̀ látijọ́ yìí láti di wípé àwọn ọba ń dádé nílùú Ìlọrin. Àmọ́ Emir Ìlọrin Sulu Gàmbàrí ń yarí wípé àwọn lẹ́tọ̀ọ́ láti máa wé Fúlàní. Ibi tá à ń lọ kọ́ nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ohun tá à ń sọ. Wọn ò gbà kíyà yìí kó ṣe ọdún òòṣà tó fẹ́ ṣe. Àmọ́ kìíní yìí jẹ́ ìyàlẹ́nu fún Wọlé Ṣóyínká. Wọlé Ṣóyínká tẹ̀síwájú lórí lẹ́tà tó kọ sí Sulu Gàmbàrí. Speaking on the controversy, the Ṣóyínká said, "It is sad to see the ancient city of Ilorin, a confluence of faiths and ethnic varieties, reduced to the level of bigotry and intolerance manifested in the role of a presiding monarch. The truncation of the People Tradition Festival is a crime against the culture and heritage of humanity," he said. Years after year, Ramadan has been celebrated in the nation as an inclusive gathering of the humanity and respective of the divergence of belief. Not once in my entire span of existence have I encountered pronouncements by followers of any faith that the slaughtering of ram on the streets and the marketplace is an offense to their concept of the Godhead. Vegetarian hold their space, vegetarian hold their peace, but walk in a different paths. Ohun tí Wọlé Ṣóyínká ń sọ níbí báyìí kò ju wípé Látìgbà tí òun ti ń bẹ nínú ayé tí wọ́n ti ń ṣe ààwẹ̀ tí a mọ̀ sí Ramadan àti Iléyá, kò sígbà kan tí àwọn tó ń ṣe ẹ̀sìn míì jáde wípé àwọn ò gbà bí àwọn mùsùlùmí ṣe ń pa ẹran sójú títì, ẹ̀jẹ̀ kó máa wà lójú títì, débi wípé àwọn èèyàn á máa pariwo pé àwọn ò fẹ́. Wọ́n gbà wọ́n mọ́ra tọwọ́ tẹsẹ̀, àmọ́ nígbà tó bá dìgbà tiwọn, wọ́n á máa yarí wípé àwọn ò gbà. Prior to Ramadan, non-Muslim retinue joined in observing the preceding season of fasting as a spiritual exercise worthy of emulation. Mr. Wole Soyinka recalled how the instance the procession of the Corpus Christ was once attacked, some killed by a brood of Muslim fanatics for daring to process along the streets of the same Ilorin. Needless to say, such abomination have become routine community sacrifice to bigotry. Mr. Soyinka said he presently teach in Abu Dhabi, in the Emirates where the Islamic religion originated, and the system is inclusive. Kò sígbàkigbà tí ọ̀rọ̀ yìí báyìí ń ṣẹlẹ̀, ó máa máa dá wàhálà sílẹ̀. Inú mi dùn bí Wọlé Ṣóyínká ṣe jáde láti kọ lẹ́tà sí Emir of ìlú Ìlọrin, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà tó wà nílùú Ìlọrin, pàápàá nílùú Ìlọrin, alábòsí pọ́nbélé ni wọ́n. Tí ẹ bá gbàgbé, wọ́n ní wọ́n ti dá ẹjọ́ ní àti 1996, pàápàá jùlọ wọ́n ti dá èmi ní 2023 wípé kí àwọn ọba kankan máa dádé nílùú Ìlọrin, àmọ́ àwọn gómìnà ni wọ́n fún wọn ní approval, ìyẹn ní àṣẹ láti bẹ̀rẹ̀ sí ń dádé. Èmi ò bá rọ gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe àṣepọ̀ lórí ọ̀rọ̀ ìlú Ìlọrin wípé ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè. Ìjà ẹ̀sìn ò gbọ́dọ̀ jẹ́ nǹkan tó jẹ́ wípé ó máa máa ṣẹlẹ̀ ní gbogbo ìgbà, àti wípé kí àwọn mùsùlùmí lọ ṣàgbéjẹmọ́wọ́. Àjòjì ni mùsùlùmí nílẹ̀ Yorùbá, àjòjì ẹ̀sìn ni, àjòjì ẹ̀sìn ni Kìrìsìtẹ́nì nílẹ̀ Yorùbá. Àwọn aláwọ̀ funfun àti àwọn arábí, àwọn ni wọ́n mú ẹ̀sìn yìí wá. Ẹ wá ní pé kí ẹni tó nílùú kó má ṣe ẹ̀sìn ẹ̀ mọ́ torí wípé Ọlọ́run ti gbé agbára fún yín. Mo mọ̀ dájú wípé owó àti ọlá àti iyì tí ẹ ti ní àti ọ̀làjú tí ẹ ti kọ́kọ́ ní síwájú àwọn aláwọ̀ dúdú ló fà á tí gbogbo eléyìí fi ṣẹlẹ̀. Àmọ́ mo fẹ́ jẹ́ kí àwọn mùsùlùmí mọ̀ wípé ọ̀làjú ti ń dé, torí wípé wọ́n ti mọ̀ dájú wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ti fi rú wa lójú. Àwọn tí wọn ò mọ Arabic kà ni wọ́n ti ń ka èdè Gẹ̀ẹ́sì, ni wọ́n sì ń tú jáde gẹ́gẹ́ bí ó ṣe ń ṣẹlẹ̀. Èmi máa rọ gbogbo àwọn mùsùlùmí kẹ́ ẹ ṣàgbéjẹmọ́wọ́. Ẹ lè gbèjà Ọlọ́run, ẹ sì lè gbèjà Ànábì. Ọlọ́run ló mẹ́ni tó ń sùn, torí pé à ń rí àáfàá tó ń ṣe ìṣekúṣe, bẹ́ẹ̀ náà ni à ń rí pásítọ̀ tó ń ṣe ìṣekúṣe, bẹ́ẹ̀ náà ni à ń rí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń ṣe ìṣekúṣe. Ìkan náà ni gbogbo wa, ọkàn oníkálukú lọ́lọ́run wà. Face TV Africa lẹ́tọ̀, ó dìgbà kan náà.